A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Ìjọ Àgùdà Catholic Archbishop of Abuja Ignatius Kaigama ti sọ wípé irọ́ pátápátá gbáà ló wà nínú ìròyìn tí wọ́n ń gbé kiri wípé Àlùfáà Gbogboògbò Pope Francis ti bu ọwọ́ lu ìgbéyàwó ọkùnrin sí ọkùnrin àti obìnrin sí obìnrin. Ilé-iṣẹ́ ìròyìn NAN ni ó jábọ̀ wípé Kaigama sọ èyí níbi ìsìn fún ayẹyẹ ọdún Kérésì tí ó wáyé lánàá ní ilé ìjọsìn Our Lady Queen of Nigeria Catholic Pro-Cathedral ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Kaigama, ìròyìn àrékérekè ni èyí jẹ́ tí wọ́n ń gbé pòyì ẹnu, àwọn ọ̀tá ìjọ Àgùdà ni wọ́n sì ń ṣe èyí láti fi dá ìdàrúdàpọ̀ sílẹ̀ láàárín ọmọ ẹgbẹ́. Fún àwọn tí kò yé, Pope kò bu ọwọ́ lu irúfẹ́ ìgbéyàwó bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni kò ní bu ọwọ́ lù ú láéláé, ìjọ sì dúró lórí èyí tí kò ní yinsẹ̀. Kaigama ní òun jẹ́ aṣojú Pope níbí lónìí, bí ìgbésẹ̀ bẹ́ẹ̀ bá máa wáyé, òun ni òun máa kọ́kọ́ mọ̀ kí òun tó sọ ọ́ fún àwọn ìjọ. Kaigama tẹ̀síwájú wípé ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù dọ́là ni àwọn ọ̀tá ìjọ Àgùdà ti ná láti fi mú ìjọ wálẹ̀ tí wọn ò ṣàṣeyọrí. Ó wáá rọ àwọn Kìrìsìtẹ́nì kí wọ́n má ṣàárẹ̀ tàbí fi ààyè gba ohunkóhun láti ṣì wọ́n lọ́kàn. Ó ní ohun tí kò dára kò lè borí ohun tí ó dára, bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí òkùnkùn ò ṣe lè borí ìmọ́lẹ̀. Bákan náà ni Kaigama sọ̀rọ̀ lórí ààbò orílẹ̀-èdè bí ó ti rọ àwọn Kìrìsìtẹ́nì kí wọ́n mú ìgbàgbọ́ wọn dúró ṣinṣin. Ó ní láìpẹ́ ìṣòro yìí yóò dohun ìtàn. Ó wá ké sí àwọn ajínigbé, pàápàá jùlọ àwọn tó ń jí àlùfáà ìjọ Àgùdà gbé, kí wọ́n jáwọ́ bí wọn kò bá fẹ́ rí ìbínú Ọlọ́run. Kaigama wá gba àdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn adarí bí ó ti rọ ìjọba àpapọ̀ kí ó túbọ̀ bójútó ètò ààbò. Ó ní ọdún Kérésì dúró fún àsìkò àlàáfíà, ìfẹ́, ìgẹ̀, ìyípadà àti àtúnbí nínú ayé àwọn Kìrìsìtẹ́nì, kí wọ́n sì gbìyànjú láti kọ́ ìwà àti ìṣe Krístì. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Afurasí ajínigbé kan tí ó tún jẹ́ afọmọṣòwò, Táyọ̀ Adélékè ti jẹ́wọ́ fún ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn bí òun pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ ṣe ń jí ọmọ gbé lọ tà ní ilẹ̀ olómìnira Bẹ̀nẹ̀. Ìròyìn jábọ̀ wípé nínú akóló ọlọ́pàá ni Adélékè ti ń ṣàlàyé ìgbìyànjú rẹ̀ pẹ̀lú àwọn méjì mìíràn tí wọ́n ti na pápá bora láti jí ọmọ gbé ní agbègbè Òmùpéńpé, ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ Ìṣẹ́gun. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé afurasí yìí ya wọ ilé ìjọsìn Baptist ní Òmùpéńpé láàárín aago 2 òru pẹ̀lú ọkọ̀ alùpùpù. Èròńgbà wọn ni láti jí ọmọ nínú ilé ìjọsìn kí wọ́n sì lọ tà wọ́n sí ìlú Bẹ̀nẹ̀. Ṣùgbọ́n ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò So-Safe ni ó gba ìpè pàjáwìrì tí àwọn náà fi tó àgọ́ ọlọ́pàá agbègbè létí. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, wọ́n ní nígbà tí wọ́n béèrè lọ́wọ́ àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí ohun tí wọ́n wá ṣe, wọn kò rí àlàyé kankan ṣe bí wọ́n ti ń gbìyànjú àti sálọ. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, nígbà tí ó ń fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ sọ wípé Adeleke, ẹni ọdún 25, 25 years, ní ọwọ́ àjọ So-Safe pẹ̀lú àwọn fijilantànté mìíràn tó bí àwọn yòókù rẹ̀ ṣe sá lọ gba inú igbó. Afurasí jẹ́wọ́ wípé àwọn ní ọ̀gá, àwọn sì ti ń ṣe iṣẹ́. Odùtọ́lá sọ fún akọ̀ròyìn wípé àwọn ajínigbé yìí ti rí i wípé ọlọ́pàá ti gba ojúnà, ìdí nìyí tí wọ́n fi ń wọ inú ìlú lọ jí ọmọ gbé. Ó ní ní báyìí, iyán ti di àtúngún, ọbẹ̀ di àtúnṣe, ajínigbé kò ní rí ààyè ní ìpínlẹ̀ Ògùn, bí ó ti ń ké sí àwọn lọ́balọ́ba láti dìde kí wọ́n gba àwọn ẹ̀ṣọ́ abẹ́nú kí wọ́n sì pèsè ìròyìn tí yóò ṣe àmúlò fún wọn nítorí àwọn ará ìlú lè tètè dá àjèjì mọ̀ láàárín ìlú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ẹgbẹ́ àwọn akọ̀ròyìn Nigerian Union of Journalists (NUJ) ti ń béèrè fún ìdájọ́ lórí ikú oníròyìn kan ní ìpínlẹ̀ Edo.
Hilary Odiah ni a gbọ́ wípé àwọn afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn ṣekú pa ní ọjọ́ Àìkú. Odiah, òṣìṣẹ́ iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ Independent Television and Radio, ni wọ́n pa ní agbègbèe Second East Circular ní ìlú Benin. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Chidi Nwabuzor fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ni àwọn ti fi ọwọ́ọ ṣìkún òfin mú, láìpẹ́ wọ́n á fojú ba ilé-ẹjọ́. Ṣùgbọ́n àjọ NUJ ní ìpínlẹ̀ Edo ti ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò, pàápàá jùlọ iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà, kí wọ́n bá wọn túṣu désàlẹ̀ ìkòkò lórí ikú tí ó pa oníròyìn bí wọ́n ti gbàdúrà kí Ọlọ́run tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti jẹ́jẹ̀ẹ́ wípé gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú ìṣekúpani tí ó wáyé ní ìpínlẹ̀ Plateau kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Bákan náà ni Tinubu darí àwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n tètè fi ọwọ́ọ ṣìkún òfin mú gbogbo àwọn ìránṣẹ́ ikú tí wọ́n lọ́wọ́ nínú ìpànìyàn tí ó wáyé ní ìjọba ìbílẹ̀ Bokkos àti Barkin Ladi, ìpínlẹ̀ Plateau. Nínú àtẹ̀jáde ní amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ Ajuri Ngelale ti ṣe àfihàn yìí bí ó ti ń bá ìjọba ìpínlẹ̀ àti ará ìpínlẹ̀ Plateau kẹ́dùn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Igbákejì Ààrẹ Kashim Shettima àti àwọn gómìnà ìpínlẹ̀ kan ṣe àbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Tinubu lónìí ní ilée rẹ̀ tí ó wà ní Bourdillon, ìpínlẹ̀ Èkó. Shettima àti àwọn gómìnà yìí wá kí ààrẹ fún ayẹyẹ ọdún Kérésì. Lára àwọn gómìnà tí wọ́n wà níbẹ̀ la ti rí Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú, Abíọ́dún láti ìpínlẹ̀ Ògùn, Abíọ́dún Oyèbánjí láti ìpínlẹ̀ Èkìtì àti Abdulrahman AbdulRazaq láti ìpínlẹ̀ Kwara. Àwọn yòókù ni Abba Kabir Yusuf láti Kano, Hope Uzodinma láti Imo, Yahaya Bello láti Kogi pẹ̀lú Dauda Lawal láti ìpínlẹ̀ Zamfara. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àjọ àwọn gómìnà Nigeria Governors Forum ṣe àbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Tinubu ní ilée rẹ̀ ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn ìpàdé ní ilé Èkó tí ó wà ní Marina. Nígbà ìbẹ̀wò, oríṣiríṣi ìṣòro orílẹ̀-èdè ni wọ́n jọ jíròrò lé lórí, lára rẹ̀ ni ti rògbòdìyàn òṣèlú tó wáyé láàárín gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara àti mínísítà agbègbè ilé ìjọba Nyesom Wike. Àìpẹ́ yìí ni wọ́n yanjú rògbòdìyàn látàrí wípé ààrẹ dá sí i. Níbi àbẹ̀wò àwọn gómìnà ní Tinubu ti gbóríyìn fún Gómìnà Fubara lórí òye rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ọ Tinubu, ó ní òun dúpẹ́ lọ́wọ́ọ rẹ̀ fún òye tí ó lò. Ó ní òun tẹ́tí sí ọ̀rọ̀ tí ó ń sọ àti bí ó ti ń tẹnu mọ́ àlàáfíà. Àlàáfíà nìkan ni ènìyàn fi lè ṣe àṣeyọrí nínú ìjọba, èyí sì ti bẹ̀rẹ̀ lábẹ́ ìṣèjọba Ààrẹ Tinubu. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Àwọn tí orí kó yọ níbi àṣìta àdó olóró láti ọwọ́ ológun ní abúlé Tudun Biri, ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti rí ìtùnú ní ilé ìjọsìn fún ayẹyẹ ọdún Kérésì. Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì abúlé Tudun Biri ni wọ́n jọ parapọ̀ lánàá láti ṣe àjọyọ̀ ọdún Kérésì pẹ̀lú àkànṣe ìsìn ìdúpẹ́ ní ilé ìjọsìn gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn amóhùnmáwòrán Channels ṣe jábọ̀ọ rẹ̀. Bí a kò bá gbàgbé wípé ọjọ́ 5 oṣù kejìlá ni ológun ju àdó olóró sáàárín ìpéjọpọ̀ àwọn Mùsùlùmí níbi tí wọ́n ti ń ṣe àjọyọ̀ ọjọ́ ìbí Mohammed, èyí ló dẹ́mìí ènìyàn tí ó lé lọ́gọ́rùn-ún légbodò. Láti ìgbà náà ni Defence Headquarters ti ṣí ìwé fún ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ṣùgbọ́n bí gbogbo àgbáyé ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ Kérésì lánàá ni àwọn olùgbé Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì parapọ̀ ní ilé ìjọsìn, wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó dá ẹ̀míi wọn sí láti ṣe àjọyọ̀ Kérésì pẹ̀lú wípé wọ́n pàdánù ẹníi wọn sínú ìjàm̀bá àdó olóró. Gómìnà ìpínlẹ̀ Kaduna Uba Sani tí Kọmíṣánná fún ọ̀rọ̀ Abẹ́nú àti Ilé ṣaṣojú náà bá wọn ṣe ìsìn ní ilé ìjọsìn. Bí Sani ṣe lo àǹfààní yìí láti fi kẹ́dùn pẹ̀lú ará ìlú lórí àjálù ńlá tí ó ṣẹlẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn.
Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.